Kó jẹ́ pé àṣẹ tí àwa youth bá pa láàrin ara wa, òun ló máa máa ṣẹlẹ̀. Nígbà tá a wá rí bẹ́ẹ̀ yẹn, táwa ṣe meeting wa, personal meeting wa, a wá rí pé okay, nínú ọ̀dọ́ wa, a fẹ́ ṣe kí ni? A fẹ́ dá YouTube station lẹ̀, because a rí pé tá a bá sọ fún wọn, wọn ò ní gbà láyé wípé a fẹ́ dá YouTube station lẹ̀. A ní YouTube Yorùbá Global YouTube Station. Wọ́n á bẹ̀rẹ̀ sí ti YouTube wọn. So ẹ má bínú, ẹ̀yin ọmọ mi, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ. Bàbá Akíntóyè wa ọ̀n lọ. Feedback táwọn ń gbọ́ láti YSDM ní ẹ̀yìn ìgbà tí bàbá Akíntóyè lọ, obìnrin tó jẹ́ pé òun ló ń ṣiṣẹ́ fún wa tó wà ní Little Spring FM, Àjọkẹ́ Àdè, ṣe believe pé wọ́n bẹ̀rẹ̀ sí yàkàyàkà lédi yẹn pé èèyàn burúkú ni, èèyàn jákujàku ni, wípé òun gbàbọ̀dè, ó fẹ́ máa gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá. Kí ló dé tí máa gbé Onítìrí wá? Kí ló dé tó máa ṣe gbá, tó máa ṣàwo? Àwọn òkè ẹ̀yin people yìí, a fẹ́ wà bias. A gbé Onítìrí wá, fine. A dẹ̀ tún ṣe kí ni? A tún gbé bàbá Bánjí Akíntóyè wá. A fẹ́ kó jẹ́ pé a fi sápá kan, afárí apá kan dápá kan sí. Kò sẹ́ni tó wá tó bá ti lè front lórí struggle yìí, òun là ń bá ṣe. A dẹ̀ fẹ́ kọjá àyè wa, a fẹ́ kọjá inú àlá wa, a fẹ́ kúrò lórí line tí gbogbo wa wà. Nígbà tí a rí bẹ́ẹ̀ yẹn, táwa rí pé àwọn people yìí, ó dà ní pé ṣekúṣẹyẹ ni wọ́n ti rí pé gbogbo ọ̀nà tí àwọn ń tọ̀ lórí irọ́ ló bá dé, ọ̀nà tí Onítìrí ń tọ̀ lórí òótọ́ ni. Ní àwọn ò ní tẹ̀lé loser láyé. We are on the right channel. Ṣé ń gbọ́rọ̀ mi? We are on the right channel. Ìgbà tó dé tá a dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, à ń láti sọ fún wọn pé okay, kò sí wàhálà. Ẹ̀yin tẹ́jẹ́ aṣojú wa ní YSDM tẹ́ ń ṣiṣẹ́ fún wọn, a ní àwọn òṣìṣẹ́ mi, representative méjì tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn ní YSDM, tó ń fún wa ní feedback ní ọ̀dọ̀ wa nínú group wa. A dẹ̀ ní àwọn tó ń ṣiṣẹ́ ní what do you call it, àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú ah, ó pa mí lórí ẹjọ́, ẹ má bínú, àwọn tó ń ṣiṣẹ́ tó pẹ̀lú website wọn. So àwọn yẹn, a pé kinní kan tá a dálẹ̀ ní Little Spring, à ń pè ní Òwìwí. So nígbà tí àwọn yẹn ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, wọ́n wá rí i pé wọ́n fẹ́ máa fi orí ara wọn gbára wọn. Àwọn láti sọ fún wọn pé ẹ jọ̀ọ́, ẹ bá a kọ lẹ́tà sí wọn pé a ṣiṣẹ́ pẹ̀lú wọn mọ́. A kọ lẹ́tà yẹn, a send ẹ̀ sí wọn. Ìgbà tó ń receive lẹ́tà yẹn, wọ́n wà shock. Wọ́n ní pé kí ló ṣẹlẹ̀? A náà lè ṣe pẹ̀lú wọn mọ́, a fẹ́ sí under ẹgbẹ́ kankan mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dá dúró. Mò ń bọ̀, mi ò tí dé. Ká jọ ká máa bá wọn ṣiṣẹ́. Wọ́n wọ̀n pé kàkà kíkú má jẹ sèse ni a fi ṣàwàdà nù. Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún wa pé ibi báyìí la máa dorí kọ, akèrègbè wa ló máa júwe ibi tá a máa fòkun sí. Àwa sọ fún wọn pé báyìí la ṣe fẹ́ ṣe nǹkan wa, kò yí padà o. Ó yàtọ̀ sí báyìí mo ṣe fẹ́ ṣe nǹkan mi. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Àti rí pọ́nà tẹ́yìn ń gbé wa lọ, ọ̀nà ìparun ni. Bàbá àròpọ̀ eré yìí, wọ́n ń pariwo àwọn kọ́ àwọn kọjọ, àwọn ṣègbà kan, àwọn ṣàwọn kan, ẹ̀yìn Onítìrí dé, ó ṣe fẹ́ hijack àwọn òǹkè kí ló bàbá ẹ jẹ́ lọ jókòó ara yín jẹ. Tẹ́ ẹ bá jókòó ara yín jẹ, tẹ́ ẹ bá fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé, àwa gan máa jẹ ojú yín, because ẹ̀yin kọ́ lẹ lọ fà wá wá sínú Yorùbá Global Youth. Fúnra ara wa la ṣe kíni, la kóra wa jọ, la wò pé nǹkan tó yẹ ká máa ṣe fún ilẹ̀ Yorùbá ni. We have done a lot of things tá a ti ṣe fún wọn. Number one, ẹ lò wá, ẹ wá dump wa. Nígbà tó ń ṣe awareness, tó ń print Yorùbá Nation Gazette, mo wà lára àwọn tó jẹ́ pé logistics wọn tó ń distribute kinní yẹn káàkiri. Ṣàdédé ní Sister Bukky dé níjọ́ kan, wọ́n sọ fún wa pé àwọn ti ní àwọn èèyàn tí ó fẹ́ máa bá wọn distribute ẹ̀ kiri. Of which within 2 weeks tá distribute kínní, èmi as a personal, number one, èmi ni mo ń distribute ẹ̀ káàkiri. Ó ti dé London, ó ti dé America, ó ti dé Canada, mo ti send ẹ̀, ó ti lọ káàkiri. Talk of gbogbo àwọn ilẹ̀ Yorùbá, rural area tó ti ń lọ káàkiri.
Ìgbà tán dé tán náà, àwọn ọmọ báwọn ṣe fẹ́ di àwọn fẹ́ àwọn ṣe fẹ́ distribute kínní. Ṣe believe pé at the end of the day, wọn distribute kankan? Àwọn ọmọ Yorùbá dá owó iyebíye, wọn kò fún yín pé kẹ́ fi ṣe. Àwa youth yìí náà lè lò tá a fi print gbogbo gadget tán lò, tán rà, tí gbogbo ọmọ Yorùbá dáwó tán rà pàwátà. Kíní yẹn wà níbi tó wà báyìí tán fi ṣe gbogbo everything. A ṣe Yorùbá Nation Gazette, a ṣe CD tó ń print gbogbo CD yẹn, gbogbo àwọn machine tán rà tó ń fi print gbogbo CD, gbogbo ẹ̀ wà níbi tó wà. Ẹ wá kó gbogbo CD yẹn, ẹ lọ kó pamọ́. Ohun tó yẹ kẹ́ distribute, gbogbo àwọn ìwé yẹn náà tó yẹ kẹ́ distribute, ẹ kó pamọ́. Tí ò bá ṣe pé àbòsí ló wà ń bẹ̀. In fact, tá a bá ní ká máa sọ̀rọ̀ yìí lọ, kódà a ní sọ tán lálẹ́ yìí. Òun ni mo ní pé ní àṣálẹ́ yìí, màá ṣàlàyé fún àwọn ọmọ Yorùbá nǹkan tó yẹ kó yé wọn, tí ò dẹ̀ yé wọn, màá ṣàlàyé fún wọn. Mò ń bọ̀, mi ò tí dé. Rí bẹ́ẹ̀ yẹn. The NIN bí a NY Yorùbá, that's NIN tí wọ́n ń lò ní Nàìjíríà tó yẹ ká lò ká ṣe fún àwọn Onítìrí, àwa la ṣiṣẹ́ yẹn. Nígbà tá a ṣe tán tó yẹ ká deliver fún ìyá Onítìrí, ẹ̀yin wá ń dìde. Ìyẹn bàbá àròpọ̀ bí tó náà wọn bàbá àròpọ̀ rè, ìyẹn wá dìde ń pé kí ló dé tá a ṣe máa deliver fún ìyá yẹn, ń pé ṣèbí Yorùbá lápapọ̀ ló yẹ ká deliver fún, ọ̀fíìsì ká wá deliver fún àwọn tó jẹ́ pé àwọn ìlànà ọmọ odò àbí ìlànà kí náà pera wọn, ìlànà ọbú tó ń pera wọn nílànà kíní kan yẹn, níbi ká wá deliver fáwọn. Kò possible, a lè deliver fún yín because idea yìí, ẹ̀yin kọ́ lẹ mú wá. Ìyá yìí, òun ló mú idea yìí wá. A dẹ̀ ṣe tán nìyẹn tó yẹ ká deliver, ẹ jẹ́ ká deliver ẹ̀. At the end of the day, ẹ gbọ́, tẹ bá ń gbọ́ tí màmá máa ń ṣe program, màmá náà wọ́n pend kinní yẹn because kò tí àwọn ò tí ì parí ẹ̀. Àwọn ti parí iṣẹ́ tiwa bẹ̀rẹ̀ láti deliver ẹ̀, wọ́n dabarú gbogbo kíní ẹ̀ débi pé màmá wa ń rí àwa náà bí ìgbà tó jẹ́ pé èèyàn burúkú ni wá, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Àwọn náà cause the confusion from day one títí débi tá a dé yìí. Kàkà kéku wá má jẹ sèse ni. A dúpẹ́ fọlọ́run ń pé àwa a bọ́ sọ́ndà wọn a dẹ̀, because a ti rí pé gbogbo àwọn bàbá bàbá yìí, akóniṣìnà, akórí ibú bá ní gbogbo wọn, because ohun tó fẹ́ jẹ, for their selfish interest ló wà lórí ẹ̀, for their selfish interest ló wà lórí ẹ̀. Mi dẹ̀ ṣe ń sọ, mo tún tún sọ, tó má yè wà lórí ìkànnì yìí, á better kan yọra wọn, because tó bá yọra wọn, ohun tó máa yọ wọn á padà yọ wọn o. Pé kílẹ̀ Yorùbá má dé ilẹ̀ lérí yẹn, kò possible. Ní personal ń ta ti ṣe on a spiritual level ń pé kílẹ̀ Yorùbá lè dúró, òun ló ń lọ yẹn tá a gbọ́dọ̀ máa sọ síta. Do a lot of things tí ó hàn sí anybody, tó dẹ̀ hàn sọ́lọ́run Ọba. Ó ní iye àwa tá à ń ṣiṣẹ́ yẹn tá a jẹ́ kó hàn sí anybody. Gbètè bá believe pé ẹ kàn lè mórí àwọn kan sábẹ́ kẹ́ máa parọ́ fún wọn. Wọ́n ní abẹ́rẹ́ àlọ́ kọ́nà kùn tó dì. Mo wà lára àwọn coordinator tó lọ sí occupation, Occupy Yorùbá Nation Lagos State. Mo rí gbogbo nǹkan bó ṣe ń lọ, the first day and the second day, I saw everything. Ọ̀hún wà lè wà bọ́ síta kọ́ máa parọ́ fún wa pé kò lè rọ. A kàn ń wo gbogbo wọn ni. A sọ fún wọn pé akèrègbè wọn ló máa júwèé ibi tá a máa kó fòkun sí. Kò jẹ́ bó ṣe jẹ́. Àlàyé tí mo ní ṣe fún gbogbo àwọn ọmọ Yorùbá nìyẹn. Ilẹ̀ Yorùbá á lọ láì ní sí nǹkan kan tó máa kọ́ lẹ́sẹ̀. Ó ti dúró. Ilẹ̀ Yorùbá á gbé gbogbo wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ tó bá dúró á forí kò. Ẹ ṣé, mo dúpẹ́ o.